Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń gba ọmọ ọ̀dọ̀ ní Nàìjíríà. Ọmọ ọ̀dọ̀ náà wà níbí yìí o, because a lot of iṣẹ́ tá à ń ṣe, a rò pé ó wà glamorous, but it's like ọmọ ọ̀dọ̀ náà. When you go to people's house, tí ò ń bá wọn fàgbẹ́, tó ń fàtọ̀, a ní nurse ni wá. Ó kàn wà glamorous ni, wọ́n á ní you are a nurse. Tí patient ẹ bá bì, ó máa fa. Tó bá yàgbẹ́, ó máa bá wọn nù. Egbò wọn, ó máa bá wọn nù. Ọlọ́run máa mú gbogbo wa. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn tó máa ń gba ọmọ ọ̀dọ̀ tó kéré, ọmọ kékeré ní Nàìjíríà. Nǹkan tá a bá ní gbà, ẹ má máa jẹ́ ká ṣe fọmọ ọlọ́mọ. Ìgbà míì, ìpọ́njú ó máa yẹ káwọn ẹlòmíì jẹ́ kọ́mọ wọn lọ ṣọmọ ọ̀dọ̀. But ọmọ tó bá jẹ́ pé bí ọmọ ọdún 10, ọmọ ọdún 12, ọmọ ọdún 14, ọmọ ọdún 16, kò yẹ ká máa gbà wọ́n fún ọmọ ọ̀dọ̀ pé wọ́n sì kéré. And 18 above, ó lè gbà wọ́n, but nǹkan tó bá máa ṣe fún àwọn ọmọ ẹni kò ṣe fún wọn, because ìyẹn ò rí ọ̀la. Tó bá fẹ́ kàwé, rán wọn lọ kó lọ kàwé. Tó bá pé iṣẹ́ ọwọ́ ló fẹ́ ṣe, jẹ́ kó ṣe iṣẹ́ ọwọ́, but ẹ enrich life wọn, because ẹlòmíì ní Nàìjíríà wàá gbọ́ ọmọ ọ̀dọ̀ ọmọ ọdún 10, kò ní ní ìsinmi ọjọ́ kan pé ọjọ́ kan ni mi ní fi ṣiṣẹ́. Monday to Sunday ló máa fi ṣiṣẹ́. Ẹ máa máa lò wọ́n bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó ní wọ́n. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Ìkà ní gbogbo yẹn. Even though ò ń sanwó iṣẹ́ fún wọn o, ìkà ní o. Nǹkan tó bá lè jẹ́ kọ́mọ ẹ ṣe, má jẹ́ kọ́mọ ọ̀dọ̀ ẹ ṣe. Torí ẹ̀ ló ṣe máa rí àwọn ọmọ ọ̀dọ̀ míì tó yẹ pé ẹ máa sọ pé ẹ ká oògùn èkúté lé mọ́ ọ lọ́wọ́, wọ́n fẹ́ fi sóúnjẹ yín, ẹ wọ́n fẹ́ ẹ lọ rán àwọn èèyàn wá kó wá ṣe nǹkan kan fún yín, which is wrong. But sometimes you push people to do terrible things to you. Mo ti rí lórí YouTube rí tí èèyàn kan mú àwọn ọmọ àtọmọ ọ̀dọ̀ lọ sí eatery ní Nàìjíríà. Ó gbé gbogbo oúnjẹ síwájú àwọn ọmọ táwọn ọmọ yẹn ń jẹ. Ọmọ ọ̀dọ̀ ń wò wọ́n lọ́ọ̀kan báyìí, kò jẹ nǹkan kan. Máa wò pé to me, you need ẹni tó ṣerú kan bẹ́ẹ̀, ó máa ní psychological problem, because how can you be feeding your kids? Ọmọ ọlọ́mọ dẹ̀ ń wò ẹ́, o tẹ̀ lè ra nǹkan kan fún o, tún ní kó lọ jókòó sórí table lọ́tọ̀. Ìkà pọ̀ láyé yìí o, but wèrè náà dẹ̀ pọ̀ láyé yìí tòótọ́, because a máa ń rò pé ẹlòmíì ìkà ni wọ́n, wọ́n ti ya wèrè àkànmọ́ ni. Wọn kàn ya wèrè pé kó máa bugi jẹ or kó máa sáré kiri títì. Some people, they have bipolar, they have schizophrenic, wọ́n lóríṣiríṣi mental problem tó affect wọn, because I can't even see myself pé kí n mú yàn lọ síbì kan kó wá lọ jókòó sí ọ̀tọ̀. Mo rántí ìgbà táwa ń grow up, we have housemates, but we eat together. A jọ máa ṣeré. Àwọn tó bá jù wá lọ, a máa respect wọn. Even some of my family members, they end up marrying some of our àwọn tó gbà kó wa máa tọ́jú wọn wa, ìyàwó ló jẹ́ fún wa ń sìn, and I still respect them. Ìkà ò dá láyé yìí o. Then àwọn òbí, ẹ jẹ́ ká máa sọ fún káwọn ọmọ wa máa lọ ṣọmọ ọ̀dọ̀. Then tó bá tiẹ̀ fi wọ́n sí ọmọ ọ̀dọ̀, ẹ jẹ́ kó pé 18 or over, ẹ jẹ́ ká lọ máa bẹ̀ wọ́n wò. Ẹlòmíì kò ní bójú wẹ̀yìn láti lọ wo àwọn ọmọ ẹ̀ pé báwo ló ṣe ń ṣe, ṣé wọ́n tọ́jú wọn. Oríyọmí Hamzat bẹ́ẹ̀, àmọ́yé ọmọ wọ́n máa sá kúrò níbi tó fi wọ́n sí ni. Ẹlòmíì tó bá rí wọn tó ń rin títì kiri ló máa mú wọn lọ sí Oríyọmí Hamzat show, táwọn máa bè lọ́wọ́ àwọn ọmọ yẹn, wọ́n ní bàbá àwọn ló mú àwọn lọ ṣọmọ ọ̀dọ̀, ìyá àwọn ló mú àwọn lọ ṣọmọ ọ̀dọ̀, àbúrò bàbá, àbúrò ìyá, wọ́n fìyà jà wọn. Kí dẹ̀ ṣe ní ayé tó gbẹgẹ́ yìí sí tó pé ritualist ti pọ̀ la máa jẹ́ kí àwọn lọ waste ayé àwọn ọmọ wa síbì kan. Ẹ ká tọ́jú àwọn ọmọ wa o. Obìnrin míì náà fọmọ ẹ̀ sílé ọkọ, kò ní bójú wẹ̀yìn mọ́. Táwọn ẹ bá di wọn á máa gbé ìró àti bùbá bọ̀, èmi ni mo fún wọn lọ́yàn. So what? Ọmọ tó mọ bí wọ́n ṣe tọ́jú, bọ́n ṣe raise wọn tó fi dàgbà.
Ìkà ò dá láyé yìí o. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Nǹkan tá a bá lè gbà kọ́ ṣe fún àwọn ọmọ wa, má jẹ́ ká ṣe fún ọmọ ọlọ́mọ, because àmọ́ ibi táwọn ọmọ wa ń lọ. Gbogbo àwọn ọmọ wa ń sìn, wọn gbé lọ́dọ̀ wa mọ́. Ẹlòmíì, Naija ló wà, Amẹ́ríkà, London, Manchester, China, Japan, Bangkok làwọn ọmọ ẹ̀ ń gbé, Germany, Australia làwọn ọmọ ẹ̀ wà. Kò rí wọn. Ọlọ́run Ọba ló bá wọn ṣọ́ àwọn ọmọ yẹn. Dẹ gbogbo orí tá a bá ṣe á padà lọ bá àwọn ọmọ yẹn. Gbogbo ká tá a bá ṣe náà gbà mí máa lọ bá àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Nǹkan tá a bá lè gbà kó ṣe fún wa, má yẹ ká ṣe fún ọmọ ọlọ́mọ. Ẹlòmíì pọ́njú, ó máa fọmọ ẹ̀ síbì kan bí kò máa ṣọmọ ọ̀dọ̀ bọ́. Jẹ́ ká jáwọ́ láti máa send àwọn ọmọ tó wà under 18 láti lọ máa ṣọmọ ọ̀dọ̀ níbikíbi. Ọlọ́run dẹ̀ ní febi pa wá, torí ìgbà míì náà Ọlọ́run máa mú wa, ebi ló máa jẹ́ káwọn òbí míì kọ́ sọ pé káwọn ọmọ àwọn lọ máa ṣọmọ ọ̀dọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ bọ́. Ẹ má jẹ́ ká máa ṣèkà fọmọ ọlọ́mọ, torí àmọ́ ibi tí àwọn ọmọ wa máa dé. A dẹ̀ mọ̀ bóyá àwọn ọmọ tá a fi ṣọmọ ọ̀dọ̀ lónìí ló máa tọ́jú àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la. You don't know. Ọlọ́run ò fún wa lágbára láti wo ọjọ́ iwájú wa. Àná ti kọjá, àríkan tó ṣẹlẹ̀ onísìn ní 4:30 níbí ní Los Angeles, 6 o'clock, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa wà ní bọ́ọ̀jọ́ ọlọ́jọ́ lọ, wà dé ní fọwọ́ ara wa ṣera wa. Ká má wà láyé yìí o. Gbogbo nǹkan tá a bá gbìn láyé òun la máa ká. Kò dẹ̀ gbàgbé address anybody. Ẹ yẹ ká gbìn nǹkan tó dáa. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ọ̀jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.